أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Mo ń bọ̀. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله وبركاته. Akẹ́yọ̀ ọmọ ìyá wa nínú ẹ̀sìn káàkiri gbogbo àgbáńlá ayé, ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, orí ajẹ́jẹ́tọ́ Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kíkẹ́ Ọlọ́run máa bá wọn aráalé ànábì, ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó tó máa bá wọn sàbẹ́ ànábì àti gbogbo ẹni tó gbọ́ tó gbà táwọn tó wá tẹ̀lé títí dijọ́ kẹyìn làwọn máa mi tó. Nẹ́tíwọ́ọ̀kì wa, àìtí ayé ń ṣiṣẹ́ lórí péèjì wa o, but à ń dúpẹ́ fọlọ́run fúnre tí Ọlọ́run ọba dẹ́dà tó ṣe fún wa lórí ọ̀rọ̀ TV station tí Ọlọ́run ọba ti jogún fún wa. A dúpẹ́ fọlọ́run lórí ẹ̀. Ọlọ́run ọba láàánú, a dúpẹ́ lọ́wọ́ ẹ̀ tó jojú tì wá níbi táwọn alábòsí ti ń pláàni àbòsí wọn, tó ti ń pẹ̀tẹ́, tó ń pèrò, tó ń rorò kúrò síra wọn. Àwọn alábòsí, ìmí ìpè rẹ̀ ní onísúnà, ṣé kí ni ńlá òrìṣà? Ìmí ìpè rẹ̀ lónísúnà nínú wọn ni kò ń ṣe onísúnà. Ìmí ìpè rẹ̀ mùsùlùmí, káburú ṣẹlẹ̀ sí mùsùlùmí ọmọ ìyá wọn náà fẹ́. Táburú bá ti wá ṣẹlẹ̀, wọ́n máa wá larí mọ́lẹ̀ pé adúpẹ́ o, aburú ti ṣẹlẹ̀ sí, aburú ṣẹlẹ̀ sí, aburú á ṣẹlẹ̀ sí yín tọmọtọmọ, torí pé o ò lè máa rò káburú ṣẹlẹ̀ sí mùsùlùmí ọmọ ìyá ẹ̀ tó o bá kí ń ṣaláburú, tó o bá kí ń ṣaláburú. Àwa dúpẹ́ fọlọ́ pé aburú ò ṣẹlẹ̀ sí wa, ẹ̀ dáadáa ló fi ṣẹlẹ̀ sí wa. Nígbà míì máa ń wà, nǹkan máa ṣẹlẹ̀ nígbà míì, nǹkan tó bá ṣẹlẹ̀ yẹn, ọ̀tọ̀ ní ibi táwọn èèyàn máa rò ó sí, ọ̀tọ̀ níbi tọ́lọ́run ọba dẹ́dà ń ro títí ẹ̀ lọ. A dúpẹ́ fọlọ́run pé Ọlọ́run ọba ti padà gbàbẹ̀ sórí ńlá fún wa ni. Bó tiẹ̀ wà láníyàn mi tẹ́tẹ́lẹ̀ pé mo fẹ́ ṣe TV station, tó wà náà àníyàn mi pé mo fẹ́ ṣe TV station o, mo máa ṣe báyìí, mo máa ṣe báyìí o. Mo dẹ̀ yín sọ, mo yìí sọ nínú níjọ́ wo náà, mo yìí sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé a fẹ́ ṣe TV station o, a fẹ́ ṣe báyìí o, a fẹ́ ṣe báyìí o, pé Ọlọ́run akádàrà ká tó kó Nàìjíríà yìí o, Ọlọ́run ní kádàrà ká ra ilé àyẹ̀rùn lẹ́mìí ara wa tá a máa fi ṣe TV station náà. Ṣùgbọ́n gbàtọ́ wá ṣàbòsí pẹ̀lú wa, Ọlọ́run wa fast track ìrìn àjò náà. Àwa dúpẹ́ fọlọ́, alihamudulilayi rabbil alamin, a dúpẹ́ fọlọ́. Ẹ gbogbo ẹ̀bọ̀n tó bá fẹ́ wo program wa látòrí Save Your Soul TV 2, tó bá ti type ẹ̀, wàá bá wa ń bẹ̀. Save Your Soul TV 2, ẹ wàá fi 2 sí, wàá bá wa ń bẹ̀. Ọlọ́run á ṣe ní àwòlà bẹ́ẹ̀ ni. Alájà wa Mariam, ó tó jọ mẹ́ta tó. Gbogbo ẹ̀yin tí ẹ nífẹ̀ẹ́ òdodo tẹ́ ẹ ti ń bá wa bọ̀ tipẹ́, Ọlọ́run á ṣàánú yín, Ọlọ́run á bá wa dùn yín náà nú o. Àmọ̀dùnú yín kò ní dìbànújẹ́. Ń tẹ́ ń fẹ́ ní dáadáa, kọ́lọ́ jọ̀ọ́ máa bá wa ṣe fún yín. Èyí tẹ́ ń fẹ́, kọ́lọ́ má fi ṣe àdánwò. Ọ̀làlá wàlá quwwata illa billahi al-aliyyil azim. Jẹ́ kí ẹni tí máa pẹ́ ọ̀tọ̀. Ọlọ́run á bá wa ṣe dáadáa fún yín. Mo rí challenge kan ní lọ́dọ̀ kan nù sàmàlẹ́kọ̀ọ́ ní kó bá mi gbé kíní tíì tí ó ṣe yẹn, kíní garlic tea àbí kíní pé kíní yẹn, ní kó sáré bá mi gbé wá sí ìsàlẹ̀. Mo wà ní mọ́tò. Mo rí pé ẹ̀yìn kan ó tún challenge sí Sí mi lórí ọ̀rọ̀ tèmi bá tó bẹ́ẹ̀, ìkọ́nú àwọn ẹlẹ́bọ Anakondi. Ṣé mo pé mi tún challenge sí Anakondi bí Anaconda ló ń jẹ́ ni? Ẹ jẹ́ fojú ẹ̀wọ̀n ọkùnrin tó ń janu lọ́wọ́ yìí, eléyìí ṣé Anaconda ni àbí Anakondi? Ọkùnrin ni ẹ o. Mo throw challenge sí. Kí lẹ̀ ni mo throw challenge sí fún? Òun ló sọ jáde nínú fídíò tó ṣe pé ó sọ pé ó ní Ifá original, ó bẹ̀rẹ̀ láti bí 400,000 lọ sókè. Ifá original, òun ló sọ bẹ́ẹ̀ o. Ẹ̀gbọ́n mi ò sọ nífá, èmi ò ṣe ara wọn. Anakondi ló sọ bẹ́ẹ̀, ó ní Ifá original, ó bẹ̀rẹ̀ láti bí 400,000. Mo wá ní pé màá bá san owó Ifá, màá san owó Ifá fún owó Ifá, màá bá san pé kó wá lọ ṣẹ́fà yẹn o. Ó dẹ̀ gbọ́dọ̀ dolówó, ó gbọ́dọ̀ di kíni o, ó gbọ́dọ̀ dolówó. Where is it? Thank you, Lord. Ó gbọ́dọ̀ dolówó. Tó bá ti wá dolówó, màá gbà pé Ifá tó ń ṣẹ́ yẹn o, ó lè sọ̀yọ̀ dolówó. Ok, òun ló sọ bẹ́ẹ̀ pé Ifá original, tí wọ́n bá tó challenge fún yàn tó ní ọ̀nà original kan, ẹni ẹ̀ ní original kan lọ́wọ́ téèyàn lè fi dolówó. Yes, ẹ jẹ́ put it into practice. Mo wá ní tó wò bá ní 400,000 yẹn lọ́wọ́ o, tó wò bá ní 400,000 yẹn lọ́wọ́, èmi á fún ní ₦400,000 kó wá ṣẹ́fà kárì. Tó bá ti wá ṣẹ́fà tán, ó gbọ́dọ̀ dolówó. Tí ò bá ti wá dolówó, owó tí mo fún ta fi invest lórí Ifá, adáwó mi padà fún mi. Torí dàsú pé irọ́ ni Ifá àwọn yẹn, bismillah, dàsú pé irọ́ ni Ifá tó ń gbé kiri, irọ́ ni. Ìyẹn ló yẹ kí Anakondi kó kọ́kọ́ fèsì lé lórí pé ah, original mà ní Ifá wa, Ifá wa confirm, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Èmi tún challenge sí pé tí Ifá wọn bá confirm, màá fún ní ₦400,000. Even now, even now, tó bá rí pé Ifá àwọn yẹn confirm, ó dá wọn lójú, màá fún ní ₦400,000 kó ṣẹ́fà, kó dẹ̀ dolówó. Tí ò bá ti wá dolówó, á dá 400,000 mi padà. Kó bá ṣe pé kò ṣe 400,000, 4 million lòún pé o, màá fún 4 million kó ṣẹ́fà, ó dẹ̀ gbọ́dọ̀ dolówó. Ó máa dágbà pé kó tó di ó gbọ́dọ̀ ṣẹ́fà, quick action nífà. Kó wá di pé ó ní onígbà tó bá pọ́dún 3 àbọ̀dún 4, no, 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 quick action. I believe pé Ifá jẹ́. Ó gbọ́dọ̀ dolówó at least láàrin oṣù 6 ó pẹ́ jù. Èmi á fowó ta, máa fowó ṣe kó ṣe fáyẹn kárí, máa kó owó lẹ̀ kó ṣẹ́fà. Ìwọ lórí ìwọ lẹ́sẹ̀ pé Ifá original, torí pé ó ń sọ̀rọ̀ bọ̀, ó wá fi kò lọ́ọ̀ṣì Ifá nínú ọ̀rọ̀ tó ń sọ. Ókè o, tó bá dájú pé Ifá yín sọ̀yàn dolówó, màá fún ẹ ní ₦400,000. Òun ní pọ̀ original Ifá kò gbọ́dọ̀ ju 400,000 lọ. Ókè, 400,000, tó bá ní 4 million nípò ṣe mistake, màá fún ẹ 4 million kò fi ṣẹ́fà. Ngbà tí mo tó challenge sí, ṣèbí yẹn lé ẹ kó bọ́ta kó defend, kò ní ó yá, ó ti ṣe tán. Bàbá eléjì ògbé, bàbá eléjì ògbé ló máa bá mi ṣe. Bàbá eléjì ògbé ló máa ràn mí lọ́wọ́.
Àti ọba àwọn oníṣẹ̀ṣe, ọba àwọn oníṣẹ̀ṣe, onírọ́, onírọ́, onírọ́ lélẹ̀ náà tó parọ́, tó parọ́ táwọn ọlọ́pàá mú ilé nọ́mbà eléyìí àtẹlẹ́yìí tó ló parọ́. Ibi tó ti parọ́ rè, ó parọ́, ó parọ́ bíbí, ó parọ́. Wọ́n interview ẹ̀ lọ́jọ́ kìíní àná. Nígbà tó parọ́ tán, ó ń sọ̀rọ̀ pa Yorùbá Nation. Nígbà ó ní Yorùbá Nation, àwọn ìjọba ń ṣàbòsí pẹ̀lú àwọn Yorùbá Nation, àwọn gbọ́dọ̀ ṣẹlẹ̀ ń sìn ní kíní kan kíní kan. Torí ẹ̀ lòun ṣe ó sọ pé àwọn agitator lòun. Nígbà táwọn ọlọ́pàá wa mú, ó wá nírọ́ o, òun ń bọ̀ láti ibi ìpàdé àwọn aláwo. Àṣẹ ìtì ẹ̀ lé irúmọlẹ̀ igan ò lé. Eléyìí ló sọ bẹ́ẹ̀ o, eléyìí ni òun ló parọ́, ó parọ́, ó pa yàláyà irọ́. Àwọn ọlọ́pàá wá sí adé lórí ẹ̀, wọ́n fọ́ létí, wọ́n ti wọnú Black Maria, wọ́n gbogbo oògùn, àwọn oògùn tó gbà lọ́wọ́ rẹ̀, adé ẹ̀ nìyẹn, adé ẹ̀ nìyẹn, òun rèé, wọ́n ti ṣáde lórí ẹ̀. Wọ́n wá interview, wọ́n ń parọ́. Àṣọ onírọ́ ni, ẹ̀sìn onírọ́ lẹ̀ ń sìn ni. Ṣé onírọ́ ni ni? Ṣé irúnmọlẹ̀ yín gan ń parọ́ ni? Ṣé irúnmọlẹ̀ yín irọ́ lẹ fi pè? Irọ́ tiẹ̀ ni ẹ fi pè lẹ irúnmọlẹ̀ nù. Kò sí tó ń jẹ́ àwọn àǹjọ̀rú lẹ́yìn ń pè ní irúnmọlẹ̀ bí tẹ́ gọ̀dé. Irọ́ ló pa o. Ó ń parọ́ lọ́wọ́ fáwọn BBC, fáwọn CNN. Ah, òun lọ jẹ́jẹ́ tòun ní o. Àwọn 2004, àwọn 2000 worshippers, àwọn jọ lọ worship. Gbàdá àwọn worship tán, òun wá fẹ́ gbowó, òun wá gun bíríìjì bọ́ sódì kejì. Ibi tó ti wá gun bíríìjì tó ń fẹ́ gbowó yẹn, ibẹ̀ làwọn ọlọ́pàá ti wá wá. Wọ́n wá róhun, àwọn kan kíhun, wọ́n ṣe kinní kan, wọ́n ṣe kinní kan. Ọ̀gá, na who get that pistol wey dem fight for inside that motor? No be me get am o. Ó ṣà ń parọ́ rẹpẹtẹ. Ẹ tó sọ bẹ́ẹ̀ rí, ẹ tó sọ bẹ́ẹ̀ rí, fídíò yẹn rí. Àwọn ọlọ́pàá padà wá gbé lọ, wọ́n jù sínú Black Maria, wọ́n gbé lọ, wọ́n lọ tì mọ́lé. Jẹ́ sọ síwájú bí wọ́n ti lọ tì mọ́lé, tó ti gbé wọn lọ sínú, tó ti wọnú Black Maria. Wàá rí ọba àṣẹṣe yín sìn, wọ́n yà wọ́rọ̀wọ́rọ̀wọ́rọ̀. Òun nìyẹn. Wọ́n má ṣì gbogbo wọnú Black Maria lọ́wọ́ ni. Wọ́n kó wọnú Black Maria, bóyá wọnú, wọlé, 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 kọ́lẹ̀ inú Black Maria, wọlé, wọlé, like bombastic idiot. Kó gbogbo wọn sínú Black Maria, wọ́n kó gbogbo ọbẹ̀ pẹ̀lú gbogbo àtòun àti ṣẹ̀ṣẹ̀ ẹ̀, wọ́n járáǹkì ẹ̀. Ọlọ́pàá amúnimóògùn, inú mi dùn. Ọ̀sángọ̀ ọmọ yẹ̀yẹ́ wọnú Black Maria. Ìwọ Anakondi, kó pé ọkùnrin yìí náà, kó wá pé eléyìí náà, kó sọ pé bàbá wa. Check the feed, eléyìí ní check the. I don't know what you're saying, Alaja Mariam. Okay. Ìwọ Anakondi, ìwọ wá challenge èmi padà. Èmi ti challenge ìwọ kẹ́yìn wa kọ́ sọ ẹ́ di olówó kí àgbà ògbóni, àbí kí ló pẹ́ rẹ̀? Àgbà ògbóni àti gbogbo ẹ̀yin aláwo kọ́ sọ ẹ́ di olówó. Àtọ́bọ̀ oníṣẹ̀ṣe, kí gbogbo yín jọ wá team papọ̀, kẹ́ wá jọ ṣoògùn kó wá dolówó. Tó bá ti dolówó, a máa wà pé "Ee, irúnmọlẹ̀ ń dóore, irúnmọlẹ̀ sọ yín dolówó, sọ yín dọlọ́rọ̀." Ìyẹn la fẹ́. Àtúrò challenge sí ẹ, wá sásẹ́yìn, wá ń wá kan, wá ń wá way out, wá ń wá way out. Ẹ bá wa follow page wa, Save Your Soul 2, Save Your Soul TV 2 ní kẹ́ máa type. Ẹ bá type ẹ̀ síbẹ̀, ẹ rí ń bẹ̀. Torí Ọlọ́run, ẹ bá wa follow page yẹn, kẹlẹ̀ máa bá wa click love and like ní orí ẹ̀. Torí Ọlọ́run, page wa, a convert kan náà page wa sí orí ẹ̀ ní ẹ. Ọlọ́run make it easy, inshallah. Ó wá challenge mi again. Èmi tí mo challenge ìwọ, ẹ wá gbọ́ challenge tó wá fẹ́ mi o. Ó ní tèmi bá tó bẹ́ẹ̀, kémi bọ́ta pé Allah tèmi, Ọlọ́run mi yẹn o, pé kémi mi ò láìkí máa sọ̀rọ̀ ọlọ́rọ̀, jẹ́ kó sọ fún rẹ̀. Ẹjọ́ sọ, ẹjọ́ fẹ́ náà rẹ̀ sọ mọ̀mọ́ ìyá fẹ́ náà rẹ̀ sọ fún rẹ̀. Mi ń bọ̀.
Mo wá fẹ́ kó jáde wá. Tó bá wá jáde wá, Àfáà Saheed Shittu, èmi náà wá jáde wá. Sórí wọ́n wá ṣe competition fún èmi àti ẹ.
Tó tó Ọlọ́run.
Wọ́n wá mú bóyá ṣọ́ọ̀kì ni àbí igi kan àbí ìṣó, wọ́n máa fi kọ nǹkan kan síwájú èmi àti ẹ báyìí. A máa fúnra wa nígà, wọ́n á kọ Ifá, wọ́n á fi Ifá IFA, wọ́n á kọ síwájú mi báyìí. Wọ́n á dẹ̀ kọ Aláwù síwájú tiwọ́ náà, síwájú tiwọ́ náà, wọ́n á kọ Aláwù síwájú ẹ, àbí kọ́ kọ Muhammadu síwájú ẹ.
Muhammadu.
Àbí kọ́ kọ Bisimilayi Ramoni Rahim.
Muhammadu oníṣẹ́lá.
Wà Kùránì yẹn, àyà tó bá mọ̀ nínú Kùránì yẹn, kó pe gbogbo àyà yẹn jáde. Àyà tó bá mọ̀, èyí tó bá ti wọ̀ ẹ́ mẹ́ kó kà ibẹ̀, kí gbogbo Ifá tó kọ síwájú tèmi yẹn pé kó parẹ́, láì ṣe pé bóyá àfẹsẹ̀ parẹ́, láì ṣe pé bóyá àfọwọ́ parẹ́. Èmi máa pe àyájọ́ anything yòówù kọ́ kọ síwájú ẹ̀. Wọ́n bá kọ Aláwù àbí Muhammadu Rasulullah àbí wọ́n kọ Bisimilayi Rahman Rahim síwájú, á dẹ̀ parẹ́ lójú ẹsẹ̀, á parẹ́ báyìí, láì ṣe pé mo fọwọ́ parẹ́, láì ṣe pé mo fẹsẹ̀ parẹ́. Mi ò ní súnmọ́ ẹ rárá tó bá fi parẹ́. Àyájọ́ ni máa lò. Saheed Shittu, wàá mọ̀ pé nǹkan bẹ. Tó bá tó gbangba sùn lọ yẹ, tó bá mọ̀ yìí pé àáfàá nìyẹn, tó bá mọ̀ yìí pé mùsùlùmí òdodo nìyẹn, tó dẹ̀ dá ẹ lójú, jáde.
Ṣé ń gbọ́ o?
Jáde, mo challenge yẹ. Saheed Shittu, mo challenge yẹ.
Jẹ́ n tuntun play, ẹ jẹ́ n tuntun play.
Kúrò tó sọ pé ògbójúlé yẹn.
Ẹ tuntun gbọ́.
Mo wá fẹ́ kó jáde wá.
Ẹ challenge rẹ o.
Tó bá wá jáde wá.
Gbogbo mùsùlùmí ló challenge, kò ń ṣèmi nìkan o.
Èmi náà wá jáde wá.
Ṣé ń gbọ́?
Sórí wọ́n wá ṣe competition fún èmi àti ẹ.
Yé.
Wọ́n wá mú bóyá ṣọ́ọ̀kì ni àbí igi kan àbí ìṣó, wọ́n máa fi kọ nǹkan kan síwájú.
Eba. Challenge rẹ o.
A máa fúnra wa nígà.
Fún gbogbo àwa mùsùlùmí ni o.
Ifá IFA, wọ́n á kọ síwájú mi báyìí. Wọ́n á dẹ̀ kọ Aláwù síwájú tiwọ́ náà.
Eba.
Síwájú tiwọ́ náà, wọ́n á kọ Aláwù síwájú ẹ, àbí kọ́ kọ Muhammadu síwájú ẹ, àbí kọ́ kọ Bisimilayi Rahman Rahim síwájú ẹ. Wà Kùránì yẹn, àyà tó bá mọ̀ nínú Kùránì yẹn, kó pe gbogbo àyà yẹn jáde.
Eba.
Àyà tó bá mọ̀, èyí tó bá ti wọ̀ ẹ́ mẹ́ kó kà ibẹ̀, kí gbogbo yẹn pé kó parẹ́, láì ṣe pé bóyá àfẹsẹ̀ parẹ́, láì ṣe pé bóyá àfọwọ́ parẹ́. Èmi máa.
Ẹ tó pè mí, má pè mí jáde.
Àbí wọ́n kọ Bisimilayi Rahman
Torí fóònù kó máa à mo ń bọ̀, jẹ́ kí n block gbogbo call tó fẹ́ wọlé. Ah, do not disturb. Ok, mo ti fi sí do not disturb, kí anybody má pè fóònù mi. Ah.
Mi ò ní súnmọ́ ẹ rárá tó máa fi parẹ́. Àyájọ́ ni máa lò.
Ó ń bọ̀, ní sùúrù, tuntun wí.
Ojúlé yẹn. Wọ́n fẹ́ kó jáde wá.
Kùránì tí ó gbójúlé gbogbo mùsùlùmí.
Tó bá wá jáde wá.
Ṣe rí tọ́ba ẹ̀yin alábòsí olórí burúkú táyé yín ò ní dànù mùsùlùmí. Ẹ̀yin ẹlòmíì lè bọ́ta kọ́ni Saheed Shittu, wọ́n ti challenge ẹ, mùsùlùmí ni o. Saheed Shittu, wọ́n ti challenge ẹ. Torí ìyáláyà ẹ bá pé àbí torí ẹ bá pé, wàá mọ̀ pé Saheed Shittu kan náà ń challenge, Kùránì náà ń challenge, Islam náà ń challenge. Ṣùgbọ́n lórí ibú ara ti wọ́ Saheed Shittu, ìwọ náà ń challenge, ìwọ náà ń challenge. Ṣòro pọ́n ti challenge mi rí. Ẹlẹ́kẹta challenge lélẹ̀, wọ́n ti challenge mi. Àràbá sí pé tèmi bá tó bẹ́ẹ̀, kémi sọ pé ilẹ̀ o, ó ní kí n challenge gbogbo authority, gbogbo àwọn rúmọlẹ̀ àwọn, tí n bá kú kó tó péjọ 7, òun ò ní ṣe ifá mọ́, òun ò ní sàràbà mọ́, òun máa gbà sílámù, àjọ máa pariwo Muhammadu kiri. Àràbà ló sọ bẹ́ẹ̀, Àràbà ló sọ bẹ́ẹ̀. Ó ní kí n challenge gbogbo rúmọlẹ̀ àwọn, kí n sọ pé ilẹ̀ pa mí kó tó péjọ 7, tí ò bá pa mí kó tó péjọ 7, òun máa gbà sílámù. Ó ní kí n sọ pé Ṣàngó, kí Ṣàngó pa mí kó tó péjọ 7, tí ò bá pa mí, òun máa gbà Islam. Kí n sọ pé Ògún o, kí n pe Ṣàngó, Ògún o, èmi bá fèṣù sí àti nànà kùkù àtàìlála, mo bá fi gbogbo ẹ̀ sí pé tí ò bá pa mí kó tó péjọ 7 o, kò ní dáa fún gbogbo òṣàtẹ̀ ń bọ́lẹ̀ yọ. Even now, even now, tẹ́tẹ̀lẹ̀ mo sọ, even now mo sọ sí pé gbogbo òòṣà yín tẹ̀ ń bọ nílẹ̀ Yorùbá o, tí ò bá pa mí kó tó péjọ 7, kò ní dáa fún òòṣà yín. Ẹ̀yin tẹ́ tún bọ́, kò ní dáa fún yín, ẹ̀ níjọ jèrè. Má ní Saheed Shittu má bọ́ òòṣà wọn o. Àwọn náà ní kí n sọ bẹ́ẹ̀ pé kí n challenge òòṣà wọn o. Má case tiwọ́ ọ̀tọ̀, tèmi ọ̀tọ̀ pẹ̀lú wọn. Case èmi àtàwọn ẹlẹ́bọ yìí ọ̀tọ̀, tiwọ́ ọ̀tọ̀. Àwọn náà tó challenge sí mi direct. Sọ nípa wọ́n tó challenge sí mi direct pé kémi challenge àwọn òòṣà wọn, kò ní dáa fún gbogbo àwọn òòṣà yín tẹ̀ ń bọ.
Gbogbo orúmọlẹ̀ tẹ́ ń bọ̀ ò ní jèrè. Nàìjíríà mọ̀ kú wáyìí, Nàìjíríà mọ̀ wáyìí. Ẹ tí irúnmọlẹ̀ bá lágbára kó wá mú mi Nàìjíríà yìí, kí irúnmọlẹ̀ pa mí, kí irúnmọlẹ̀ ṣe gbogbo tó bá wù. Ṣàngó tó bá tó bẹ́ẹ̀ láti pa mí, tó bá pọ̀ wọ́n ní agbára láti pa mí o, tó bá pa mí ò ní jèrè wọ Ṣàngó. Nàìjíríà mo ti sọ yìí. Ògún o, tó bá lágbára láti pa mí, tó bá pa mí kò ní dáa fún ẹ, kò ní dáa fún gbogbo ẹ tó ń bọ̀gùn. Ìwọ Ṣàngó, tó bá pa mí kó tó péjọ 7, kò ní dáa fún ẹ, kò ní dáa fún gbogbo ẹ tó ń bọ ẹ, ẹ níjọ jèrè pọ̀. Ọ̀yá o, sọyà tẹ̀ fẹ́ wá láti kí lórúkọ àdúgbò Ọ̀yá ẹ̀ náà, ẹ bá mi sọ. Aṣọ Òṣogbo ẹ bọ́ ló ti mú wa. Ọ̀yá o, tó bá lágbára láti pa mí kó tó péjọ 7, tó bá wá pa mí òní kò ní dáa fún ẹ, kò ní dáa fún gbogbo ẹ tó bọ ẹ. Èṣù o, tó bá lágbára láti pa mí kó tó péjọ 7, tó bá pa mí kò ní dáa fún ẹ. Èmi sì wo, èmi gbé ọrùn tèmi lé guillotine, mo gbélé ọmọ kó tó pọ̀ guillotine, kí ni kò wá tó máa ń gbọ́ òrìlẹ̀ láyàjọ́ máa fi ń gé orí yàn lájọ. Mo gbé ọrùn mi lé fún Ìsìlámù tòró dá mi lójú. Àní mi ò nídìí mi nítorí tí ń yan nọ́fìlà lóru, tí bá torí tí ń dìde lóru pé mo yan nọ́fìlà kó má dà fún mi. Mi ní yan nọ́fìlà torí yìí o, wàláì pé mo á dìde lóru, màá lọ Ọlọ́run jọ o, má dojú tì mí o, irọ́ mi ní ṣe kùrìsí yìí nìkan lè máa kà má rẹ̀ sùn. Ọlọ́run anti àṣàṣì tó kọ̀nfàmù tó ayatal kùrìsí yìí láyé yìí kò sí gbogbo the whole world, kò sí. Wo tó bá ṣàṣì ẹ, àní o máa ka kùrìsí yìí, àṣàṣì wọn ò lè ràn ẹ́. Tílẹ̀ bá fún mú ẹ, kò dáa fún ẹ, kò nídìí kó lọ bá babaláwo, kò nídìí kó lọ bá pásítọ̀, kò nídìí kó lọ bá àwọn àfáà. Máa sa kùránì, máa sa kùrìsí yìí gbogbo gbà, Ọlọ́run á dẹlẹ̀ fún ẹ. Tí gbogbo nǹkan bá ń le fún gbogbo ẹ, kò ní lè mú ẹ. Bí isni láì ọ̀dẹ̀ ni ẹ, ọ̀dẹ̀ ni ẹ, ló ṣe lọ ń bá wọn. Ayatal kùrìsí yìí kò sí nǹkan tó kò sásà tó lè sàṣẹ ẹni gbogbo ayé tó lè rùn ẹ. Kò ní dá fún gbogbo àwọn òòṣà tẹ́ ń bọ̀ àtẹ̀yìn tẹ́ ń bọ̀ wọn, kò ní jọ dá fún yín pọ̀. Ó yá, ṣebí Nàìjíríà mọ̀ wáyé, kó tó péjọ 7 tí n bá kú kò ní dá fún gbogbo yín. Ókè o, mo wá ń sọ fún wọ Anakondi, Anakondi àbíkẹ́ ló ń jẹ pé mo challenge àwọn òòṣà yín, mo challenge ẹ, mo ní pé ifá yín ò lè sọ̀yàn dolówó, ifá yín kò lè sọ̀yàn anything, kò lè change. Tó bá ti pèèyàn tí ò bá ti gbé, má pè padà mọ́ nìyẹn, má pè ẹ ọkùnrin yẹn, má pè fóònù mi padà sórí dìyẹ tí jẹ́ ọkùnrin mi bẹ́ẹ̀, má pè fóònù mi, mo ń ṣe program lọ́wọ́ ni. Ifá yín ò ní agbára kankan láti ṣe anything for anybody. Ifá yín kò lágbára kankan, anything kò lágbára ẹyọkọ báyìí. Ìwọ wá tó challenge sí mi pé mo busy, mo ẹ má pè, tí ẹ bá ti pè mí, tí bá kọ̀ tí ẹ má pè padà, mo ń ṣe program lọ́wọ́ ni. Ok, ó wá tó challenge sí mi pé kémi àtòun ìkànnà àwọn àfa wa, ìkànnà àwọn àgbà àfa wa send message sí mi, ẹ jẹ́ kí n gbọ́.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Ẹ kú ọjọ́ mẹ́ta o. Ẹ ti rí náà pé mo ti pè yín, pè yín, pè yín, pè yín.
Ah, máa pọ̀ padà bóyá ọ̀rọ̀ mi náà fẹ́ bá mi sọ, máa pọ̀ padà inshallah. Ó wá tó challenge sí mi pé kọ́jọ pè mí àtòun pọ̀, ká wá kọ ifá sí ilẹ̀, ká tún kọ ayatal kùrìyánì àbí kí ló fẹ́, ká kọ Allah àbí ká kọ Muhammadu àbí ká kọ bisimilayi sílẹ̀, pé tábà tí wàá jọ kọ́lẹ̀ o, kémi wá káyà kùránì kí wá ní ee a'udhu billahi minash shaitani rajim, bisimilahi rahmani rahim, kíní kan o, wọn kà suratul Fatiha, bóyá Ọlọ́run bá mi pa ifá tó kọ sílẹ̀ rẹ̀, kémi sọ pé kí ifá yẹn parẹ́.
Pẹ̀lú àyà Kùránì. Tẹ́mi bá ti wá sọ bẹ́ẹ̀ pé tí ní pé Ifá ó ṣe pé Kùránì ò lè parẹ́. Ok, very good, mo ń gbọ́. Ó wá tún wá sọ pé òun máa pe àwọn àyájọ́ anything tẹ́mi bá kọ́ lẹ̀ o, bó jẹ́ orúkọ Allah ni o, bó jẹ́ orúkọ Muhammadu ni o, bó jẹ́ bisimilayi ni o, anything bá lè kí n kọ́ ní Kùránì, òun á fi àyájọ́ parẹ́. Irọ́ ló ń pa. Níbo ni ká ti pàdé, Mr. Anakondi? Òpùrọ́ ni ẹ́, òpùrọ́. Níbo ni ká ti pàdé? Sójà ẹ lójú fún tó sọ yẹn kó confirm ọdẹ ẹ lójú, sójà ẹ lójú ohun tó sọ yẹn, sójà ẹ lójú. Tó bá fẹ́ wá pàdé, tó fẹ́ wá jẹ́ kájọ pàdé with condition, màá wá prepare condition, terms and condition tèmi, terms and condition tèmi o. Èmi àti ẹ máa jọ wá fi sílẹ̀ pé terms and condition lélẹ̀, ibi báyìí la máa ti pàdé. Tó bá náà ti ready pé yes, o mọ̀ pé ó tún challenge ń sìn ni, èmi náà ti pé yes, mo accept challenge yẹ. Màá wá sọ, èmi ni màá wá sọ bí tá a máa ti jọ pàdé, torí mo mọ gbọ́ ká fẹ́ràn sẹ́nu ká wá ti pé yá pàdé mi níbí báyìí, kẹ́tì lọ pìpìà, kẹ́tì lọ rólẹ̀ rólẹ̀ kọ́ o, rólẹ̀ títí oògùn kọ́ o, kẹ́ lọ ọpọlọ wèrè yín. Ẹ̀mí náà gbọ́n, mo ti tẹ̀lé bàbá 77 rí, bàbá 77 ní Láwánsìn. Bàbá yẹn máa ń gbé ejò káàkiri báyìí, wọ́n máa ń ta oògùn ọwọ́, oògùn kinní kan. Bàtà wa kéré táwa ń ṣe tàṣákò ńlẹ̀, mo tẹ̀lé bàbá 77 rí. Ìkọ́nú àwọn ẹ̀gbọ́n akọ ládùúgbò yìí, wín okòlò náà máa ń pẹ̀gbọ́n yẹn, ìwín okòlò, wọ́n máa ń mutí gan báyìí, kò gbádùn. Èmi náà ti tẹ̀lé bàbá 77 rí, àwọn magician, mo ti tẹ̀lé wọn rí, mo mọ ète magician, mo mọ gbogbo ète wọn. Ok, mo mọ ète oríṣiríṣi. Tó bá pa tú kan, màá já lórí íńtánẹ́ẹ̀tì, màá já tó bá pa tú. Ẹ lọ wo àwọn wèrè kan, ìkan ti ṣe fídíò rí tó pa tú àwọn olóògùn wọn yẹn. Ọmọ iye àwọn èèyàn tí mo ti jáṣẹ́ wọn lórí íńtánẹ́ẹ̀tì lórí pé wọ́n ṣe magic. Ìkan ẹ ó máa gbàpò tí báyìí atọ́nu ẹ̀ owó máa. Èmi náà wá, mo wá tú àṣírí bí kíní ṣe dálẹ̀, èmi náà ṣerú ẹ̀ lójú ẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì. Ó ti pẹ́ o, fídíò yìí ti pẹ́. Ó ṣe màjíìkì, owó dálẹ̀ nú àpótí, kò sówó nú ẹ̀ lójú gbogbo èèyàn. Ó wá ṣe, owó wá dálẹ̀ lójú gbogbo àwọn èèyàn. Èmi náà wá ṣe, owó dálẹ̀, súwìtì tún dálẹ̀, chocolate dálẹ̀, kò dẹ̀ mo dẹ̀ ṣe lójú gbogbo èèyàn, kò sówó ńbẹ̀. Mo dẹ̀ ṣe, owó dálẹ̀ nínú Kùránì, nínú ìwé tiẹ̀ ni mo lè, ìwé ni mo lọ wá ni mo fi ṣe. Mo wá ṣe, owó dálẹ̀, gbogbo àwọn èèyàn rí. Ok, èmi tún wá ìmí, èmi tún wá ṣe mí pé ya kó pé mo wá fún challenge pé kó yẹ kájọ ṣe nǹkan báyìí, kàn bí ìyá rẹ̀ kò tó bẹ́ẹ̀. Mo ní tó bá ṣe, máa fún ní owó báyìí, kò tó bẹ́ẹ̀, kò lè rí ṣe, torí ó dé mi lójú. Èmi mo gbọ́ ètè yín yé, máa fún ní owó, bóyá tó bá lè ṣe lè máa fún ẹ lówó. Èmi dẹ̀ ni máa sọ tó bá lè ṣe bóyá lọ ṣe nígbà ó tó bẹ́ẹ̀, torí ó dá mi lójú, mo mètè yín. Èmi náà rìn ní ojú ọ̀nà irọ́ yín nígbà táwa lérí boys, àwọn táwa níṣẹ́ kọ̀ọ̀kan táwa ń ṣe, táwa náà máa ń tẹ̀lé àwọn táwa máa, mi ò kírun, mo ń ṣe ayé mi lọ́ngbà yẹn ni, kò sí dáwọ́ ṣe bàtà àti kò lé àwọn ṣe gbogbo ń tá lọ ṣe yẹn, àfi lọ kẹ́kọ̀ọ́ báyé ṣe rí ni. Ṣé òun náà kọ́ la fi ń jáṣẹ́ yín lé nìní? Tá a bá rìn lójú ibẹ̀, báwo la fẹ́ mọ ọ̀rọ̀ yín? Ó ní rọ́ ni, báwo la fẹ́ mọ̀? Ok, mo ti accept challenge yẹ. Tó bá wá ló ti yá, màá wá fún ẹ ní venue pé ibi báyìí. Ó mọ̀ pé ok, èmi ò náyà Kùránì tí máa kà tó máa pa n tó kọ sílẹ̀ yẹn rẹ. Èmi ò mọ̀, ṣùgbọ́n èmi ò mọ̀ àyà Kùránì, ṣùgbọ́n n tèmi bá kọ́lẹ̀, èmi ò wá ní korúkọ Ọlọ́run, mi ní korúkọ ànábì, mo dẹ̀ ní kọ bísímìláì, orúkọ tèmi nìkan Saheed lásán ni máa kọ́lẹ̀. Kò sí n tó lè, kò sí àyájọ́ tó lè pè láyé tó lè pa orúkọ mi rẹ́. Gbogbo ẹnu mo fi wí, kò sí àyájọ́ náà láyé. Mo challenge again, kò sí àyájọ́ náà tó lè kà tó máa pa orúkọ mi rẹ́ tí bá kọ́lẹ̀. Ọ̀ bí ẹ̀rì, wọ́n bí gbogbo, wọ́n bí Ọ̀rúnmìlà gọ́dà, kò ní da fún Ọ̀rúnmìlà tó bá lè ṣe kó bọ́ta kó wá ṣe. Wọ́n bí Ọ̀rúnmìlà, wọ́n bí re kó ṣe. Ṣàngó, wọ́n bíra kó ṣe. Ògún, wọ́n bíre. Ọya, wọ́n bíre. Nànà kùkù Ayélujára, gbogbo àwọn òòṣà wèrè tẹ́ ń bọ wà láìwọ̀n bí wọn dàgbẹ́ ṣe kí n kọ orúkọ mi lẹ̀ kọ́ wá pe àyájọ́ kó parẹ́. Ó mọ̀ páwọn kan wà ṣé ní gbogbo àwọn àǹjọ̀nú yín tẹ máa ń lo ìṣújú fáwọn èèyàn, tẹ máa ń ṣe yamayama yín, àwọn ẹni tí Ọlọ́wọ́ bá sọnù Kùránì, Ọlọ́run sọ pé àwọn ẹni tó gùn yín máa ràn, àwọn ẹni tí ìṣújú yín máa mú, àwọn ẹni tẹ máa rí dúdú, tẹ máa dúdú ojú wọn, tí gbogbo tẹ́ ń sá yẹn máa ràn. Alálẹ̀ nínú yẹtẹ̀ wà lánàá, àwọn tí ẹ pé wọ́n ti wọ́n bẹ́sù múlẹ̀, àwọn ló máa ràn. Wàlẹ́dínà òbí mushrikun, àwọn tó ń bẹ́sù lọ́rẹ̀, tó kẹ́yìn sọ́lọ́hun, tó kọjú sẹ́sù, àwọn ó máa ràn wọ́n. Wàlẹ́dínà òbí mushrikun, àtàwọn táwọn náà ṣẹbọ. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ ní Kùránì. Ọmọ Ọlọ́run ló ní ìnáwó lé ìsàlàwùsù rìtọ́ọ̀nù. Ọlọ́run ní èṣù ọ̀gá yín, àṣàìtọ́ọ̀nù, olórí ibú àgbà. Ọlọ́run ní ìnáwó lé ìsàlàwùsù rìtọ́ọ̀nù, èṣù tó jọ̀gá yín gangan kò tó bẹ́ẹ̀, kò ní agbára ẹ̀, kò ní ọtọ́rìtì ẹ̀, apá ẹ̀ ọ̀ka. Ìnáwó lé ìsàlàwùsù rìtọ́ọ̀nù alálẹ́rìnà àmọ̀nù wà láàárọ̀ bíi yatawakkalun. Èṣù tó jọ̀gá yín gangan ò lágbára lórí àwọn onígbàgbọ́ òdodo. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ ní Kùránì. Ó gbà sórí gbogbo àwọn tẹ máa ń sàṣìyàn tó máa ń ràn wọn dúró déédéé ni o. Àwọn náà ń ṣẹbọ ni o, àwọn náà ń wẹṣẹ ni o, àwọn náà ń ṣoògùn ni o. Tẹ bá sàṣàwọn yẹn, ó máa ràn wọ́n. Àní orúkọ mi Saheed Shittu mo ń jẹ́, Zikirọ̀ lórúkọ mọ́mí mi ń jẹ́, Ádámọ̀ ní dáàdì mi ń jẹ́. Ẹ sàṣì mi kó tó péjọ méje kí n kú, kò ní dá gbogbo àwọn òṣàtẹ̀ ń bọ́ nílẹ̀ Yorùbá. Nàìjíríà mo wà yìí, ẹjọ́ ò kárí kí n tiẹ̀ kú. Tí bá ti kú, ojú àṣà àti ẹ̀mọ́ nípa ojú tí ó àwọn gbarumọ̀lẹ́ ti pa Saheed Shittu kó tó péjọ méje. Ẹjọ́ ò kárí, kò ní dá gbogbo gbarumọ̀lẹ́ yín ọ̀ní jèrè. Àtẹ̀yìn tẹ̀ ń bọ̀ wọn ẹ̀ níjọ jèrè. Ẹjọ́ ò kárí. Ọlọ́run ní ìnáwó lé ìsàlàwù sultan, èṣù àtàwọn kọ̀ǹpánì ẹ̀, àtẹ̀yìn ọmọ iṣẹ́ ẹ̀ tí gbogbo yín jọ wà, àti gbogbo àtẹ̀yìn àfà, babaláwo àfà. Ọlọ́run ní ọ̀rọ̀ lágbára lórí onígbàgbọ́ òdodo. Ọlọ́run ti sọ wà láàárọ̀ bíi ní yatawakkalun, tí ẹ pé wọ́n gbára lọ́lọ́run, pé wọ́n gbà pé Ọlọ́run lọ́ba tó ń tọ́jú àwọn ọmọ tó wà gbára lọ́lọ́run. Ọlọ́run ẹ̀ tó bẹ́ẹ̀, wàláhì Ọlọ́run ẹ̀ tó bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tọ́lọ́run sọ yẹn, mo gbọ́, ó dẹ̀ yé mi. Wọ́n á Ọlọ́run kì í parọ́. Mo dúró lé lórí, mo dẹ̀ put it into practice. Mo gbẹ́ mi lé guillotine. Bóyá tẹ bá tó bẹ́ẹ̀ dán wò fẹ́ mi, ẹ jẹ́ ká pe Kùránì ká gbà. Bóyá ọlọ́run ni Kùránì, bóyá Ọlọ́run ló ń parọ́ ni o, bóyá Kùránì ló ń parọ́ ni o, ẹ jẹ́ àmọ́. Mo confirm ẹ̀ pé gbogbo tọ́lọ́run sọnù Kùránì confirm ni. Inna wa'dallahi haqqu, òdodo lọ́rọ̀ Ọlọ́run. I put ọ̀rọ̀ Ọlọ́run into practice. Ọlọ́run dẹ̀ jẹ́rìí rẹ̀ pé confirm gbogbo tó wà ń bẹ́ẹ̀ òdodo ni. Irú yín báwo? Ọlọ́run wá ní innama sultanu ala alladhina yatawallawnahu walladhina hum bihi mushrikun. Ọlọ́run ní ẹ̀rẹ́ tẹ̀sùn máa lágbára lé lórí o. Ala alladhina yatawallawnahu, àwọn ẹni tó jẹ́ pé wọ́n mẹ́sùn lọ́rẹ̀, walladhina hum bihi mushrikun, àtàwọn jẹ́ pé ala alladhina yatawallawnahu, àwọn jẹ́ pé wọ́n mẹ́sùn lọ́rẹ̀, wọ́n kẹ́yìn sọ́lọ́hun, wọ́n kọjú sẹ́sù, àwọn lè ṣùgbọ́n alágbára lé lórí o. Ọlọ́run ló sọ ọ́nù Kùránì Karim. Kí wàá lẹ́tọ́ fẹ́? Ìwọ mùsùlùmí tó wà lọ ń bá wọn, tó lọ ń forí balẹ̀ fẹ́sù, ọ̀dẹ̀ ni ẹ. Wàláì, wọn ò ní agbára kankan tó ní tó lè ṣe, wọn ò ní kankan tó lè ṣe. Ìwọ anakondi, mo tún challenge fún ẹ, mo tún challenge fún ẹ báyìí báyìí pé tó bá jẹ́ ẹ lójú, ìbò ní ká lò, ìbò ní ká lò. Àbí kí lórúkọ tó bá sọ bí ta sọ pé yes, o ti ready, káwá kó yá já pàdé mi báyìí. Èmi àwọn mú terms and conditions lẹ̀ pé yá báyìí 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 la máa ṣe ṣe. Èmi á náwó, màá náwó àwọn bóyá TVC, bóyá BBC Yorùbá, gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe Yorùbá, ẹ máa bọ̀. Àwọn mùsùlùmí á máa pọ̀ wọn, gbogbo mùsùlùmí náà challenge o. Ẹ̀yin wèrè olè Saheed Shittu, wọ́n ti di challenge ẹ̀. Saheed Shittu náà ń bájà o. Saheed Shittu tó bá sọ pé ohun tó sọ yẹn kò ń ṣe Saheed Shittu ló ń bájà, tútù gbọ́. Ìsìláàmù náà ń tọwọ́ bọ̀, ló ń tọwọ́ bọ̀ lójú o pé ìsìláàmù yìí yẹn sẹ́ ànírọ́ ni tó sọ nìyẹn o.
Tó o bá gbọ́ yé
Wá jáde wá.
tó
Àfọ́sà yìí ṣètù. Èmi náà wá.
Mọ̀ ń bọ̀.
Tó sọ pé ògbójúlé yẹn.
Ṣó ń gbọ́?
Wọ́n á fẹ́ kó jáde wá.
Alùpùpù
Tó bá wá jáde wá. Àfọ́sà yìí ṣètù.
Sórí ohun tó sọ yẹn, ohun tó sọ yẹn pé
Wọ́n wá ṣe competition fún
Dákẹ́ ẹnu ẹ̀, dákẹ́. Alukurani tó ló gbójúlé yẹn, tó ló metaphorical ló ń lò ń bẹ̀, kò mí ní ẹ̀ literally. Alukurani tẹ́lẹ̀ gbójúlé yẹn ló ń sọ o, kò ń ṣèmi nìkan o, ìwọ ló nílàkàyè lórí o. Alukurani tẹ́lẹ̀ gbójúlé, ẹ̀yin mùsùlùmí, ohun tó sọ nìyẹn o. Ó mọ̀ ọ̀dẹ̀ ni ẹ ò nílàkàyè.
Kùránì tó sọ pé ògbójúlé yẹn.
Tó sọ pé gbójúlé.
Wọ́n á fẹ́ kó jáde wá.
Tẹ̀sẹ̀ pé gbójúlé ló mí ni o.
Tó bá wá jáde wá. Àfọ́sà yìí ṣètù. Èmi náà wá jáde wá. Torí wọ́n wá ṣe competition fún èmi àti ẹ. Wọ́n wá mú bóyá ṣọ́ọ̀kì ni àbí
Èmi ni representative.
Àbí ìṣó, wọ́n máa fi kọ nǹkan kan síwájú.
Èmi ni representative àwọn mùsùlùmí, àbí?
Wọ́n á kọ ifá, wọ́n á fi ifá IFA, wọ́n á kọ síwájú mi báyìí. Wọ́n á dẹ̀ kọ Aláwù síwájú tiwọ́ náà, síwájú tiwọ́ náà. Wọ́n á kọ Aláwù síwájú ẹ, àbí kọ́ kọ Muhammadu síwájú ẹ, àbí kọ́ kọ Bisimilayi Rahman Rahim síwájú ẹ. Wà á Kùránì yẹn, àyà tó bá mọ̀ nínú Kùránì yẹn, kó pe gbogbo àyà yẹn jáde. Àyà tó bá mọ̀, èyí tó bá ti wọ̀ ẹ́ ń bẹ̀, kó kà ipe kí gbogbo ifá tó kọ síwájú tèmi yẹn pé kó parẹ́, láì ṣe pé bóyá àfẹsẹ̀ parẹ́, láì ṣe pé bóyá àfọwọ́ parẹ́. Èmi máa pe àyájọ́ anything yòówù kọ́ kọ síwájú ẹ̀. Wọ́n bá kọ Aláwù àbí Muhammadu Rasulullah àbí wọ́n kọ Bisimilayi Rahman Rahim síwájú, á dẹ̀ parẹ́ lójú ẹsẹ̀, á parẹ́ báyìí, láì ṣe pé mo fọwọ́ parẹ́, láì ṣe pé mo fẹsẹ̀ parẹ́. Mi ò ní súnmọ́ ẹ rárá tó máa fi parẹ́.
Ṣé o gbọ́?
Àyájọ́ ni máa lò.
Ṣé o gbọ́?
Saheed Shittu, wàá mọ̀ pé nǹkan bẹ. Tó bá tó gbangba sùn lọ yẹ, tó bá mọ̀ yìí pé àáfàá ni ẹ́, tó bá mọ̀ yìí pé mùsùlùmí òdodo ni ẹ́, tó dẹ̀ dá ẹ lójú, jáde, jáde. Mo challenge yẹ, Saheed Shittu, mo challenge yẹ.
Anakondi, ṣẹgbọ́n tó wí, ṣe mọ̀ pé kò ṣe pé ó ń sọ ọ̀rọ̀ yìí pé kí ló ń porúkọ ẹ̀, Kùránì gangan ló ń challenge pé Kùránì kò ságbára ń bẹ, àwọn lágbára, torí wọn ò rí ìmọ́lẹ̀ lára Kùránì. Àwọn àáfàá tó dẹ̀ tó lọ ń bá wọn, ẹlẹ́bọ ni wọ́n tọ́jọ́ ń ṣe, torí ẹ̀ ló yẹ ń throw irú challenge yìí. Ókè o, èmi sọ pé mo accept challenge yìí, mo accept. Ẹ jẹ́ ká mú venue. Èmi ni máa sọ pé ibà yìí la máa lò, ibi tá a máa lò rè, nǹkan báyìí báyìí ni la máa ṣe. Kò gbà wá léṣẹ́jú, àwọn máa pa àwọn TVC, bóyá BBC kíní kan, máa sanwó ẹ̀ kan wá bẹ̀. Á pa àwọn mùsùlùmí, á kó àwọn security wá, wọ́n á fún àwọn méjèèjì, wọ́n á fún wọn space, wọ́n á sún mẹ́yìn. Ẹ̀yin gbogbo àwọn aláwo, ẹ̀sùn mẹ́yìn. Ẹ̀yin mùsùlùmí, ẹ̀sùn mẹ́yìn. Èmi àti ẹnìkan. Ànábì Ibrahim alayhi salatu wasalam, wọ́n tún òun àti Nọ̀mùrúsù, wọ́n jọ, àwọn méjì jọ wà lórí àtẹ ni, wọ́n jọ wà lórí àtẹ, wọ́n jọ wà lórí challenge. Ànábì Ibrahim ló dúró fún Allah, ló dúró fún mùsùlùmí. Nọ̀mùrúsù ló dúró fáwọn ẹlẹ́bọ pé àwọn gangan gangan lọ́lọ́run kìíní kan. Ókè o, wọ́n ti wá tó challenge ń sìn. Ìwọ mùsùlùmí kọ́ ẹ máa wọ pé ha, Ọlọ́run mu tí ẹ wá ní sùúrù. Wọ mùsùlùmí náà jẹ́ ń gbé ẹ débẹ̀. Tó bá wá kọ, tí bá wá kọ Allah sílẹ̀ àbí Muhammadu àbí bisimilayi, tí bá wá kọ lẹ̀, ibi tó gbọ́n sí nìyẹn o, ibi tó rí ẹ burú sí, ibi tí orí ẹ burú sí, ìwọ mùsùlùmí, tí bá wá kọ Allah àbí Muhammadu sílẹ̀ lẹ̀, tí kìíní yẹn bá wá parẹ́, tó bá lóun pe àyájọ́, àyájọ́ ó wá parẹ́, ìwọ mùsùlùmí òpònú, ṣé o mọ̀ pé tìjú wọ ni? Ó mọ̀ tó bá rí bẹ́ẹ̀. But Saheed Shittu ló ń bájà. Ojú ti Saheed Shittu, ojú ò ti Saheed Shittu, ọ̀dẹ̀, ojú ò ti Saheed Shittu, gbogbo alójújọ ti, but irọ́ ni, kò tó bẹ́ẹ̀. Wàláì, 1 billion wọn ò tó bẹ́ẹ̀. 1,000 million náà kò, 1 billion kò tó bẹ́ẹ̀. Gbogbo ẹnu mo fi wí. Kó ṣe fídíò lẹ́nìí, kó sọ venue, kó sọ bí tájú máa ṣe, kó jẹ́ ká put into practice. Kó má bẹ̀rù o, torí mi ò bẹ̀rù. Ṣùgbọ́n tẹ bá plan, tẹ gbọ́ gbogbo ète yín, wàá bá mi bẹ̀ pé best planner lọ́lọ́run. Màá jẹ́ ọmọ pọ́ lọ́wọ́ ọba ní ọba dètèpètè. Ṣòtúbọ̀ alákọ́ni Màá jẹ́ òmọ̀pọ̀ lọ́wọ́ ọba dẹ́dà ní ọba dètè pété. Tẹ́ bá plan pẹ̀tì ní plan ńlẹ̀ fún mi, torí mo mọ̀ pé ẹ ò nílé tó olú challenge, àfi kẹ́ ti ní plan kan lọ́wọ́, àbẹ́ ti ní ète kan tẹ́ fẹ́ ṣe, àbẹ́ ti láburú kan. Ó lè jẹ́ ti ní plan kan ńlẹ̀ ṣe tó bá ó lè jẹ́ ti ní àwọn plan kan ńlẹ̀ tí ẹ ti prepare lẹ̀ tẹ́ fẹ́ ṣe. Èmi náà dẹ̀ náwọn, mo náwọn tèmi tó confirm, ṣùgbọ́n mo náwọn tèmi tó confirm fáwọn security lẹ̀, màá wá kó àwọn gíláàsì òṣèlú dún àwọn èèyàn mo ní wọn. Ṣe pé ẹ̀yin náà wọn títí yín jẹjọ́ ń ṣe babaláwo tẹ máa ń fi oògùn gbáyàn. Mo ti ní àwọn wèrè tán ti àwọn tó ti wọ tán ti bá yín ṣe bíi tèmi, tán ti wá yí padà, tán máa gbẹ́mi wọ́n lẹ̀ fọlọ́hun lórí ọ̀rọ̀ yìí. Mo ní wọn tán pọ̀ gan. Gbogbo alájọ máa wà ń bẹ̀ o. Tó ti gbọ́ kò yẹ Saheed Shittu nìkan ló máa bí pé mi nìkan ló máa wá, a máa wá gan ni o. Gbogbo àwọn area boys tó àwọn tó mọ̀ pé ó lè rí ń bẹ̀, wọ́n á wà ń bẹ̀. Tó tẹ́ bá ṣe wèrè, tẹ́ bá bílẹ̀ pé ẹ máa ṣe wèrè, tẹ́ máa ń ṣe ẹ̀ àwèrè á ṣe gbogbo yìí pẹ̀lú aláwo wèrè yín tẹ́ máa ń ṣe ẹ̀. Ẹ̀ bá àlá máa ń tẹ̀lé yín ẹ̀tẹ̀lẹ̀ tẹ́ gún bá jáde. Àwa náà àrẹ̀ ti yí padà, gbogbo wa ti já pé rọ́bìṣì lẹ́ ń ṣe. Ká máa lọ sí ilé Ọlọ́run, ká máa lọ kàábà, ká máa lọ bẹ Ọlọ́run, ó pè wájú, ká máa tẹ̀lé yín olórí burúkú aláwo yìí, ẹ̀yẹ ẹlẹ́bọ wèrè yìí lọ. Ṣé mo bẹ́ẹ̀? Tẹ́ bá ṣe wèrè, wèrè máa ṣe gbogbo yín. Ṣé tó bọ́ àtẹ̀yìn àtàwọn bàbá yín ni o, gbogbo yín. So mi ní sọ ju ti mo ra íǹtì ẹni ìwọ tó sọjọ́ náà fún wa, ká mọjọ́ tá máa mú sọjọ́ náà, kò dẹ̀ sọ bí tá máa mú sọjọ́, àbí màá dẹ̀ sọ bí tá máa mú fún ẹ. Ẹ jẹ́ ṣe mistake, màá sọ bí tá máa mú pé kì í bẹ́ẹ̀ la máa lò. Ìwọ lè máa rò pé ah, ibi bẹ́ẹ̀ la máa lò. Irọ́ o, ibi tèmi bá fẹ́, ibi tí bá fẹ́ la máa lò. Yes, ibi tí mo fẹ́ rè, ibẹ̀ la máa lò, torí mi ò trust yín. Ẹ èmi náà dẹ̀ máa dẹ̀ àṣù ẹ, ìkọ̀kan ò ní ṣẹlẹ̀ sí ẹ. Ọ̀rọ̀ pọ̀ máa nù ẹ hàn nínú ẹ, kò sẹ́ni tó fẹ́ nù ẹ. Wọn náà fojú ara ẹ rí i pé ṣebí nǹkan tá a fẹ́ ṣe náà nìyẹn. À ní màjíkì mi ṣe o, àwa polówó oògùn, àwa polówó oògùn jẹ̀díjẹ̀dí. Saheed Shittu, kọ orúkọ ẹ sílẹ̀, mo máa pe àyájọ́, kò lè take 1 10 minutes. Tó bá lè jẹ́ pé o need backup lọ́dọ̀ Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà kó bọ́lẹ̀ kó tẹ̀wọ̀n ràn wá again. Ọ̀rúnmìlà àbí Odùduwà dẹ̀lẹ́ pé ní ìkọ́nú àwọn wèrè yìí tẹ ní ẹmọ bìlífù tó tẹ̀wọ̀n ràn láti sọ́mọ̀, wàá pè kó wá máa bọ̀ sálẹ̀ kó wá ẹ̀pù ẹ̀. Àbí kan tẹ ní ẹ máa ń parọ́ pé ọ̀ní àwà tó bá ti fa ṣéènì ẹ̀, ó máa wá. Ẹ lọ fa ṣéènì ẹ̀ sílẹ̀ pé a lè nídìí bàbá o, a lè nídìí. Àbí kó lọ sọ́ọ̀sùn, kó lọ bomi Ọ̀ṣun dání pé Ọ̀ṣun o, má jẹ́ kójú tì wá o. Àbí Èṣù ló máa pè pé láàlú ògiri òkò ẹbọra tó ń jẹ́ra kúrú bẹ́tẹ̀, àbí kí lè máa ń pè wèrè Èṣù má gàn o. Saheed Shittu ó ń bọ̀ ọjọ́ yẹn o, wàá tún wá pe Ṣàngó o, wàá tún pe Ògún, pé gbogbo àwọn wèrè yín, pé gbogbo wọn. Wàá rí pé gbogbo ìwọ àtàwọn àlejò tẹ́ bá jọ wá bẹ̀, ẹ máa wà highly disappointed. Wo tí n bá kó anybody dání, kémi nìkan wá, torí security lèmi ṣe máa kó àwọn tèmi wá, pé torí ẹlẹ́fẹ́ dẹ́mọ́ ó tọ́ ni máa jẹ́ kó àwọn tèmi wá o. Torí security máa yẹ kó àwọn gìlásù ṣèdádùn mi máa wà tó máa pọ̀ gan, máa kó àwọn gìlásù ṣèdádùn. Ó ti yá àwọn tèmi, wọ́n máa pọ̀ gan. Máa tún wá kó àwọn ẹrú Ọlọ́run, àwọn ẹrú kú tẹ̀tẹ́lẹ̀ tó ti wá dẹrú Ọlọ́run, mo ní wọn lọ́wọ́ tó pọ̀ gan. Àwọn ẹrú kú tẹ̀tẹ́lẹ̀ tó ti wá dẹrú Ọlọ́run, wọ́n pọ̀ gan ni o. Kúlẹ̀ pólì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Mustapha Sego ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Mo náwọn tèmi tó gallant, gbogbo wọn máa wà. Àwọn tèmi dúró re, wọn máa dúró, wọn máa ẹ ṣáà jẹ́ ká wo fíìmù tiwa. Àwọn máa dúró, gbogbo àwọn ọmọ àwọn tèmi lágara wò ejeka Ẹ àwọn tàgàrà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, máa kó àwọn tèmi pé ẹ máa bọ̀, ẹ ṣáàjà ṣe fàájì. Ẹ àdúgbò ẹ ibà láti fẹ́ ṣe, àwọn tèmi á dúró. Ẹ babalákin ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, bàbá àbèjì kan ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn tèmi woro Scott, wọ́n máa dúró. Àwọn ẹja àrí, ẹja àrí, ẹja àrí tó fẹ́ ṣẹlẹ̀, àwọn tèmi wà ń bẹ̀. Àwọn tèmi á dúró bá pé a máa ṣe ká máa rí. Babalákin wà ń bẹ̀, àwọn tèmi ládùúgbò, gbogbo alájọ máa dúró bẹ́ẹ̀. Ẹ àtúnlọ Marina, àtún pé dàda mẹ́mẹ́, ẹ sa mẹ́mẹ́, ó yẹ iná ìníṣó ń bẹ̀, gbogbo ẹja jọ lọ, gbogbo ẹja lọ ṣe fàájì. Kò lè take one minute, kò lè gbà wá ìṣẹ́jú púpọ̀. Á pa àwọn tèmi, wọ́n dúró, wọ́n á kàn dúró. Ẹ ṣáà ṣe kọ́ lẹ́fẹ́ ṣe àfẹ́ sí kí àwọn máa dúró. Àwọn tèmi nìyẹn, máa pa àwọn tèmi, àti wọ́n pa àwọn ẹlòmíì tó tún mọ̀ tẹ́ ẹ mọ̀, àkó ọ̀pọ̀ ẹ máa bọ̀. Àwọn ẹrú kú tẹ̀tẹ̀lẹ̀ tó tún wá dẹrú Ọlọ́run, àkó gbọ́ wọlé. Jẹ́ pé ọ̀fọ́n ìyá aláya gbogbo yóò lè fi lulu gbá ẹ̀ tó bẹ́ẹ̀, 1 billion yóò tó bẹ́ẹ̀. Wàláì, 1,000 million gbogbo yín, gbogbo aláwo Nàìjíríà, 1,000 million yóò tó bẹ́ẹ̀. Gbogbo yín mọ̀ sọ o, wàláì, 1,000 million yín ẹ̀ tó bẹ́ẹ̀. Ọlọ́run, gbogbo ẹnu mo fi wí. Ọlọ́run bá ń gbọ́. Ṣebí Nàìjíríà mo wà yìí, ẹ̀ ní dún níjọ́ yẹn. Ṣe bóògùn rẹ fi ń gbáyàn? Wàláì, ẹ̀ tó bẹ́ẹ̀. A máa nà lórúkà òrùka òrè. Jókòó sẹ́gbẹ̀ẹ́, kí ló ṣe ẹ́? Ṣáà wà ní mugun ni, ṣe bá ń jọ̀nù ni? Gbàgbé gbogbo àwọn àjọ̀nù tẹ bá invite, tẹ ti pọ̀ fọ́ yín kẹ tó débẹ̀, wọ́n máa sá lọ páàní dúró. Àdẹ̀ ní ṣáájú gbogbo àmà káyàtà kùrì sí ìlàsán ká tó bẹ̀rẹ̀. Gbogbo ẹjẹ́ akakùnrin sí yìí lápapọ̀ ọ̀tọ̀ àdẹ̀ tẹ ẹyọ kan, àmàjọ pé àmàjọ kẹyọ kan ni. Wàláì, gbogbo tẹ bá ní o máa dọ̀fẹ́ àwọn àjọ̀nù yìí máa wọn ò ní dúró. Wàláì, ayatul kùrìsí ẹyọ kan la máa kà. Gbogbo àwọn àǹjọ̀nù yín ò ní dúró bẹ́ẹ̀, wọn ò ní dúró ńjọ́ yẹn, wọ́n á sá lọ. Mo ti tó challenge sí ẹ, kọ́lọ́ máa ṣe ṣe rọrùn ẹ, ọlọ́ máa ṣe ṣàánú wa. Ṣèbí ilẹ̀ olóòtú tó challenge pé ó fẹ́ Saheed Shittu o, báyìí báyìí. Ok, mo ti accept, mo accept challenge yẹn, but èmi promise yẹ, àní ka Fatia, àní ka Múlíkù, àní ka ìkọ́kọ́, ayatul kùrìsí ẹyọ kan la máa kà. Gbogbo àmàjọ pé kà ní. Ẹ̀yẹn dúró yín kẹ́ pọ̀ fọ yín. Tá a bá ti ka kùrìsí ẹyọ kan, àwa dúró yá. Orúkọ mi mo kọ́lẹ̀ yá, fi parẹ́ kárí, parẹ́ kárí pẹ̀lú gbogbo tó bá mọ̀ yẹn, fi parẹ́ sa gbogbo tó bá mọ̀, pẹ̀lú mọ̀lẹ̀ pé bá a ṣe gùn, pé gbogbo àwọn wèrè yín tẹ máa ń pè pé wàá rí pójú máa ti gbogbo yín lọ lé ni. Tẹ bá fẹ́ dà sí rọ́ọ̀fù pé fẹ́ ṣe wèrè, pé fẹ́ ṣe kíní kan, làwọn náà máa dó pa abẹ́ ṣe èrè. Àwọn kan gbọ́ àlákọ̀ alẹ́ yín, ẹsẹ̀ yóò ní balẹ̀. Ìyẹn bá ṣe wèrè ni o. Tẹ́ ẹ bá ti ṣe wèrè, kẹ́ máa lọ yín jẹ́jẹ́ pé ojú ti tì yín o. CNN máa gbé pa ojú ti àwọn oníṣẹ̀ṣe control challenge sáwọn mùsùlùmí, sí Saheed Shittu kọ́ o, sí àwọn mùsùlùmí, ojú tí wọ́n lọ lé bí CNN tó láwọn èèyàn máa lọ, wọ́n máa interview àwọn ní BBC pé yes, kí ló ta ló gbégbá orókè lẹ́ni o? Àwọn alágbájá ló gbégbá orókè o, àwọn mùsùlùmí ló gbégbá orókè o, àwọn ẹlẹ́bọ lójú tí o, ṣáwọn mùsùlùmí lójú tí o. Ìkan máa ṣe kan ṣe tó gbọ́. Ọlọ́wọ́ ṣe rọrùn. Àápàdé létà. Subhanaka Allahumma wa bihamdik, ọ̀nà ṣáájú aláìlá. Ẹ bá kí n tó pa ojú ètò dé, ẹ bá wa follow page Save Your Soul TV 2 torí Ọlọ́run. Ẹ̀yin brothers wa, sisters wa, page wa Save Your Soul tá à ń lò, àwọn alábòsí lọ, wọ́n lọ ṣàbòsí pẹ̀lú wa lórí ẹ̀. Ọlọ́run dẹ̀ gbá wọn lẹ́nu sọ̀hún pé ẹgbẹ́nu yín sọ̀hún, ẹgbẹ́nu rúnrún yín, ẹgbẹ́ sọ̀hún. Nígbà tó lọ ṣàbòsí pẹ̀lú wa, Ọlọ́run bá wa dójú tì wọ́n. Ọlọ́run bá wa jogun odidi building kan fún wa tàbí fi ṣe Save Your Soul and Radio TV station tí ò ní jẹ́ orí Facebook nìkan. Àti wá ní TV station báyìí fún Save Your Soul, àti iṣẹ́ máa bẹ̀rẹ̀ lórí ẹ̀ nínú week náà lè iṣẹ́ máa bẹ̀rẹ̀ lórí ẹ̀. Bọ́lọ́ọ̀ bá bá fẹ́, bọ́lọ́ọ̀ bá bá fẹ́, bọ́lọ́ọ̀ bá bá fẹ́, iṣẹ́ máa bẹ̀rẹ̀ lórí ẹ̀ nínú week. Èní ní Tuesday, bóyá ọ̀rẹ́ àpò lọ́la alágbọ́rọ̀ Ọlọ́run, káfíńtà ń bọ̀, wọ́n fẹ́ wọ́n máa bẹ̀rẹ̀ bọ́yẹ máa kọ́ pákó decking yẹn pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run jọ̀ọ́ mọ́ṣẹ́ ṣe rọrùn, ọlá àti tóbi Ọlọ́run. Adé máa ṣe fídíò ẹ̀ tíṣẹ́ bá ti ń lọ ńbẹ̀ pé àti kàngi decking ẹ̀ o, àti fẹ́ ṣe decking ẹ̀ o, ó ṣe ń lọ rèé o. Ọlọ́run á ṣe rọrùn láṣẹ Ọlọ́run. Ojú tì í, ẹ̀yà alábọ̀sí, ojú tì í.
Ṣèbí ìkà lẹ́fẹ̀ẹ́ ṣe, ìkà wa dóore. Àbòsí lẹ́fẹ̀ẹ́ ṣe, àbòsí dọ́là. Ẹ̀gàn lẹ́fẹ̀ẹ́ ṣe, ẹ̀gàn yín dọ́là fáwa, ó dorí ire. Ẹ máa ṣe lọ, ẹ bá ṣe ń ṣe lọ, Ọlọ́run ọba la máa fèsì. Sẹ́yìn òrí pé Ọlọ́run ọba ń gbé mi fèsì fún yín ni. Ẹ rí, Ọlọ́run ọba gangan ló ń bá mi fèsì fún yín fún gbogbo àbòsí tẹ máa ń ṣe, especially ẹ̀yin mùsùlùmí alábòsí yẹn, especially ẹ̀yin mùsùlùmí alábòsí yẹn. Ọlọ́run ọba ló ń bá mi fèsì fún yín. Ó dẹ̀ ń fọ èsì yẹn ní kíkan kíkan fún yín. Kò yẹ kẹ́ ṣe rí i pé ayé yín ń bàjẹ́ sí. Apá ìlẹ́ta Dr. Alifulani, mo rí yín bẹ́ẹ̀ dúró re. Ọlọ́run ò ní báyé yín àtàyé yín, Ọlọ́run ò ní bá kankan jẹ́ ń bẹ́ẹ̀ kú iṣẹ́ ribiribi lórí ọ̀rọ̀ àwọn alábòsí ẹlẹ́bọ̀ yìí. Ọlọ́run bá wa dúpẹ́ fún yín, Dr. Alifulani, àtẹ̀yìn àtàwọn tíìmù yín tẹ̀jọ́ ń gbìyànjú pé kí Islam borí. Ọlọ́run máa bá wa fún yín ṣe o. Àti àfa kan mo máa ń rà àfa yẹn, àfa bàbá sàkámì ni àbá sàkámọ̀ àbí kí ni àfa yẹn, mi ò mọ orúkọ àfa yẹn. Mo máa ń wo, mo ń follow page everybody, gbogbo everybody ṣe ń gbìyànjú. Ọlọ́run máa bá wa fún yín ṣe o. Iṣẹ́ tí gbogbo wa gbà ní iṣẹ́ gbogbo wa ni. Bẹ́ẹ̀ ṣe wà ń bẹ̀ yẹn, tẹ́ ẹ̀ bá ara wa ń bẹ̀ pé a wà ní kóòtù pẹ̀lú yín, a wà ń bẹ̀ pẹ̀lú yín tẹ̀mítẹ̀mí, a lè má sí ń bẹ̀ pẹ̀lú ara. Ọlọ́run bá wa dúpẹ́ fún yín, Ọlọ́run bá wa ṣoore fún yín o. Àánú Ọlọ́run ò ní kúrò lórí yín. Ọ̀làlá wíwá wàlá kúwàtà ìlà bìlà ìlà lílà azim. Bẹ́ẹ̀ ṣe ń gbìyànjú yẹn, Ọlọ́run ò ní pè yín pa, àbálẹ̀ yín pè, Ọlọ́run ò ní járáǹkì yín, Ọlọ́run ò ní dójú tì yín. Ọlá àti tóbi Ọlọ́run. Ẹ jẹ́ ká pojú ètò dè. Ẹ à ń rí i pé nọ́mbà mo bẹ̀ yín o, torí Ọlọ́run, ẹ bá wa lọ follow page yẹn o. Gbogbo ẹ̀yin brothers wa, sísá kẹrẹ máa bá wa click like lórí ẹ̀, kẹ́ follow ẹ̀, torí pé bàbá jẹ́ ń bẹ̀rẹ̀, tó o bá ti follow page yẹn, o ò ní mọ̀. Tàbá bẹ̀rẹ̀ program, ẹ̀ ní mọ̀. Tàbá ṣe ń bẹ̀rẹ̀ program, tàbá ti follow page yẹn, ẹ̀ òun ló máa jẹ́ kẹ́ máa mọ̀, òun ló máa jẹ́ kẹ́ mọ̀ tàbá ti fẹ́ bẹ̀rẹ̀ program. Ṣé n get? Tàbá ti bẹ̀rẹ̀ program, òun ló máa send alert sí yín tẹ́ máa fi mọ̀ pé a ti bẹ̀rẹ̀ program. Kọ́lọ́ ọba jọ má ṣe bá wa ṣe ní ìrọ̀rùn fún olúkúlùkù wa. Ẹ bá mi bẹ̀ Ọlọ́run kí ní TV station tí a ta plan, àfa wa Sodiq Àrísálà nípa àfa Sodiq làfà ń jẹ́. Ọlọ́run àbá wa kẹ́yìn náà lọ́wọ́ fún iṣẹ́ tẹ̀ ń ṣe o. Ọlọ́run àbá wa kún yín lọ́wọ́ o. Èèyàn kan sọ pé àwọn Sáláfí, ó ní àwọn 1990 ń kọ́ àwérè láwọn, àwọn yẹn ò gbádùn tí wọ́n fa àwọn yẹn lẹ̀, àwọn yẹn tó ní túmọ̀ nù ayé, àwọn tó ti àwọn wèrè jájà sí ẹ fa àwọn yẹn lẹ̀. Gbogbo àbòsí táwọn náà ń ṣe, inú wọn náà ń dùn pé Save Your Soul page o, nǹkan ti ṣe o, ee akó eríire, Ọlọ́run mú gbogbo wọn. Save Your Soul page, ẹ bá wa share program ìtorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, brothers wa, sisters wa, ẹ jọ̀ọ́ bá wa share dáadáa. Inú ogun náà ń dùn pé Save Your Soul ti ṣubú o, ee adúpẹ́ o, ee Ọlọ́run ṣeun o. Save Your Soul ṣubú, ó ti wá dòdìdẹ, ó ti wá di, ó pò lórí ọ̀rọ̀ íńtánẹ́ẹ̀tì. Ó wá di pé àwọn èèyàn wọ́n máa wá síbẹ̀, oríṣiríṣi programs la máa ní ń bẹ̀, táwọn àáfàá ńláńlá máa wá máa ṣe program. Ah, ee pẹ̀, ó ti wá kọjá ní tí àwọn ń rò, ó ti kọjá àbòsí tó ń rò báyìí. Olùkọ́ sáré ṣìtù la máa ṣe program ń bẹ̀. Ṣé mi náà ni mo ráyè tó? Àwọn àáfàá náà máa sọ̀rọ̀, àwọn àfọ́ onísúnà, àwọn àfọ́ onísúnà tẹ́yìn ń pè lóní bídíà, tẹ́yìn ń parọ́ mọ́ wọn, àwọn náà máa bọ́ta náà máa sọ̀rọ̀. Wáàsí wọn àwọn la máa invite táwọn máa sọ̀rọ̀ station, àwọn la máa lọ gbọ́rọ̀ wọn. Original Islam làwọn èèyàn fẹ́ gbọ́n sìn débi pé àwọn ẹni tó bá ní just small phone, small phone tó bá yà sí ní if kò bá ní fóònù rárá rárá, rédíò wàá máa gbọ́ lórí rédíò pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run. Kó tẹ̀ ní rédíò lásán, kó yẹ bóyá chargeable phone lásán, chargeable rédíò, wàá máa fi gbọ́ Save Your Soul bí isnin láì. Ọ̀rọ̀ pàánù Ọlọ́run ni. Ee, òórí ò lè rí, ee òórí pọ̀tù bá pẹ́ gàn ní ẹ̀gàn tó fẹ́ ṣe ni wàá rí, wàá fi ánfúsì kún afàlátùbùsì rí o, afàlátùbùsì rúùn ó rí wò lára yín, ojú yín fọ́.
Àánú Ọlọ́run ti dé wá bá àwọn mùsùlùmí ọ̀ríjínà nínú súnà kọ́lọ́ máa ṣe ṣe ọrùn. Àbáyékéré àǹfà ẹ̀mí ṣe ṣéfì ọ̀sùn mi lọ́wọ́ ni o. Ara àwọn ọ́fíìsì mi náà ń wò mí pé kí ló ṣẹlẹ̀. Ọlọ́run aṣàánú, Ọlọ́run bá wa dúpẹ́ fún gbogbo ẹ̀yin tẹ́ pé inú yín dùn sí ní tá à ń ṣe. Ọlọ́run bá wa dùn yín nú, Ọlọ́run bá wa dúpẹ́ fún yín. Ẹ̀yin tẹ̀lé ń banújẹ́ náà, Ọlọ́run ní yọ̀ banújẹ́ kó nu ọ̀rọ̀ yín o. Àdúrà tí màá ṣe fún yín nìyẹn, kọ́lọ́run bá wa ṣàlékún banújẹ́ yẹn kó máa pọ̀ sí, torí pé ní tẹ́ ẹ̀ fi ní bínú, ní tẹ́ ẹ̀ fi ní kanra, tẹ́ ẹ̀ fi ní lara, Ọlọ́run ọba ò ní fi sọ̀rọ̀ mi. Oore tọ́lọ́run ọba ń ṣe fún mi yẹn lẹ̀ ń bínú, ẹ̀ẹ́dẹ̀ bínú mi, Ọlọ́run ọba lẹ̀ ń bínú. Bẹ́ẹ̀ ṣe ń bínú yẹn, Ọlọ́run á máa ṣàlékún oore fẹ́ mi. Gbogbo ẹ̀yin tí ẹ pé wọ́n wá ń bínú papọ̀ mọ́ mi, Ọlọ́run o bá mi dá yín lọ́lá téèyàn kan ò ní rú ẹ̀rí. Ọlọ́run jọ̀ọ́ bá mi fún yín lásìkò téèyàn kan ò ní rú ẹ̀rí, bá mi dùn yín nú ìdùnnú téèyàn kan ò ní rú ẹ̀rí. Ọlọ́run jọ̀ọ́ bá mi dùn gbogbo yín náà nú. Gbogbo ẹ̀yin tẹ́ ń dunnú sí oore tọ́lọ́run bá ṣe fẹ́ mi, Ọlọ́run jọ̀ọ́ bá mi dùn yín náà nú. Ọlọ́run jọ̀ọ́ bá mi dùn yín nú. Gbogbo ẹ̀yin tẹ́ ń banújẹ́ lórí tọ́lọ́run ṣe fún mi, Ọlọ́run jọ̀ọ́ bá mi bà yín nú jẹ́, torí pé ohun tí Ọlọ́run bá máa ṣe fún mi tá máa bà yín nú jẹ́ ni kọ́lọ́ máa ṣe fún yín fẹ́mi o. Ohun tí Ọlọ́run bá máa ṣe fẹ́mi tá máa bà yín nú jẹ́ ni mo tọrọ kọ́lọ́ máa ṣe fún yín, kí ìdùnnú tèmi lè máa pọ̀ sí. Kọ́lọ́run jọ̀ọ́ máa ṣàjò orí bẹ́ẹ̀. Ọ̀là la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhanaka Allahumma wa bihamdik wa nashhadu an la ilaha illa anta. Bàbá sáré sí tu, ó ti ṣépè fún ọ, ó ṣépè fún ọ tó lọ ń bínú oore, ó ń bínú oore tọ́lọ́run ṣe. Ọlọ́run ṣoore fún mi, ó ń bínú. Ọlọ́run ló ń bájà, ó gbé mi jà mọ́, èmi kọ́ ló ń bájà. Òru ní tọ́lọ́run ṣe fún mi ni pọ̀. Ẹ̀rù bà, ẹ̀rù bà yìí. Ọlọ́run ọba ó gbọ́ ni, ó gbọ́dọ̀ pọ̀ mi Muhammadu Jaya. Ọlọ́run ọba gbogbo oore tọ́lọ́run nǹkan jaya jaya lọ́lọ́run ọba máa ń fi sínú gbèsè ayé mi, jẹ́ pé tó bá tọ́lọ́run bá fẹ́ ṣoore fún bẹ́ẹ̀, oore jaya jẹ́ pé ẹ̀rù máa bá ọgbẹ́ bọ́ọ̀lù pé hey, kí ló dé, báwo lè jẹ́, hey hey ẹ bó ṣe jẹ́ nìyẹn. Orúkọ ló ń rò mí ni. Nígbà tí oore náà dé, ìjayà ló jẹ́ gbogbo ẹ̀bọ̀dì. Ó dẹ̀ ti wà tipẹ́, àkọsí ara dákẹ́ àwọn owó nípa ìpẹ́ yín. Ọlọ́run àwọn ó yá tiẹ̀ jẹ́ gbogbo èèyàn rí oore ńlá, oore ìjayà. Ọlọ́run máa ṣàìbá ń ṣe fún gbogbo yín, jẹ́ pé tí gbogbo àwọn àtàyín bá rí báyìí, tẹ́rù máa bá gbogbo wọn. Gbogbo ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ òdodo, kọ́lọ́run bá mi ṣe fún yín. Ọlọ́run jọ̀ọ́ bá mi ṣe fún yín. Orúkọ ló ń rò mí o, orúkọ ló ń rò mí. Saheed olóríire, wọ́n á fún mi ní ìjayà. Gbogbo nǹkan bíi oore ìjayà lọ́lọ́run á ṣe fún gbogbo tẹ́rù máa bá gbogbo ọ̀tá tẹ́pọ̀ máa rí báyìí. Ẹ́ báwo lè jẹ́ ẹ bó ṣe dà nìyẹn. Ẹ̀rù bọ̀tà, ẹ̀rù bọ̀ rẹ pé ẹ́ báwo lè jẹ́, báwo lè rí bẹ́ẹ̀. Kọ́lọ́n jọba mi ṣoore fẹ́yìn náà, kọ́lọ́n jọba bá mi ṣoore fẹ́yìn náà. Ń tẹ́yìn náà fẹ́, kọ́lọ́n bá mi ṣe fún yín. Tẹ́ ẹ fẹ́, kọ́lọ́n má fi ṣàdánwò. Gbogbo àwọn alábòsí wọ́n máa tọrọ jẹ lọ́wọ́ yín ní ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhanaka Allahumma wa bihamdik wa nashhadu an la ilaha illa anta wa nastaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.